Ká tún máa kíra wa kú àbọ̀ sórí ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá jákèjádò tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ètò fún àwọn ọmọ Yorùbá tó jẹ́ ojúlówó, tí ò sí fún àwọn ọmọ Yorùbá tó jẹ́ alábọ̀dé, tó wà fún àwa tá a nífẹ̀ẹ́ ìtàn àti àṣà Yorùbá ní ètò ìtàn Yorùbá wà fún. Ẹ jẹ́ á máa kíra wa kú àbọ̀ bí a ṣe ń wọlé sórí ètò ìtàn Yorùbá náà ni a wà. Orí ètò yín, ètò wa, ìtàn Yorùbá ni a wà. Jẹ́ ká máa kíra wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé wa àti àgbà wa. Jẹ́ á máa kíra wa kú àbọ̀. A sì kíra wa kú ọjọ́ méjì. Ọjọ́ méjì la kíra wa, kì í tí ì tó ọjọ́ mẹ́ta. Ká kíra wa kú ọjọ́ méjì. Bí a ṣe ń wọlé, ẹ má bá wa share ètò yìí torí ètò tí alẹ́ yìí kan gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ó kà wọ́n ẹ̀, ó sì kà wọ́n ẹ kú iṣẹ́, ó sì kan àwa tá a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn, tó ṣe pé a gbà yí pé a níbòmíì tí a lè sá sí, a sì níbòmíì tí a lè lọ tó ju ilẹ̀ Yorùbá yìí náà lọ. Àwọn àgbà ní pé bí ọmọdé bá ṣubú, yóò wo wájú. Bí àgbà bá ṣubú, yóò wo ẹ̀yìn. Kò sí ìdí táwọn Yorùbá fi sọ pé tọmọdé bá ṣubú, yóò wo wájú, ìní pé yóò wo ẹni tó ń lé tó ń fi ṣubú. Tí àgbà bá ṣubú, yóò wo ẹ̀yìn wò, yóò wo ọmọdé tó ń lé tó fi ṣubú. Torí pé ọmọdé fẹ́ tó ará wájú, ará wájú náà sì fẹ́ dúró pé á káwọn ọmọ ẹ̀ mọ́ gba sáà lọ́wọ́ àwọn níwọ̀n ìgbà tí àgbà ò bá tíì dé. Kí wa. Tí a bá wò ó ní ọ̀sán yìí, Yorùbá ti fi fídíò hàn wá, ó sì ti lé ní 70, ó ti lé ní 110,000, 110,000 àwọn èèyàn tó wò ó ní fídíò tá a fi síta nígbà tí Ìgbòho Òòṣà, owó baba Dámì, tó wọ ilẹ̀ Yorùbá wá, tó wọ̀ ìlú Ìbàdàn wá, tó sì forí lé Ṣakí láti lọ gbé kúyà rẹ̀ wọ ìlú Ìgbòho, léyìí tí pọ̀pọ̀ ṣìnṣìn rẹ̀ ti bẹ̀rẹ̀ látòní tí ó sì kẹnu lọ́la àti ọ̀túnla. Yóò wá, kò ní wá, yóò wọ̀lú, kò ní wọ̀lú. Sunday Igboho ti wà nílẹ̀ Yorùbá báyìí. Kò sì yọ́ wọ̀lú, kò múra bí obìnrin, kò daṣọ bo ojú wọlé, ó wọlé gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni. Ó wọlé gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ìgbà tọ́rọ̀ bẹ̀rẹ̀, ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ ká jẹ́ ó yé wa. Àwa ó tún máa fìtàn rán wa létí, á sì máa ṣàlàyé fún wa. Ọ̀rọ̀ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, wọ́n ń jíyàn gbé, wọ́n ń kidnap èèyàn. Yorùbá yẹn ló kan àwa jù. Àwọn ará ilẹ̀ Ìbàràpá wọ́n ránṣẹ́ pé Sunday Igboho gbà wá o, ó sì lọ jẹ́ pé wọn. Ìjẹ́pè wọn tó jẹ́ pé ká mọ̀. Kò sí gbogbo orin tí gbogbo ilẹ̀ Yorùbá ń pa náà nígbà náà ni pé ìyà yìí tó gẹ́. Nígbà tí Fúlàní bá fi màálù jẹ oko, tí ó sì di wàhálà láàárín àwọn àti Yorùbá, tá a lọ sí àgọ́ ọlọ́pàá, tí àwọn ọlọ́pàá tó ń gbè lẹ́yìn Fúlàní wọ́n fi màálù jẹ oko, tó ṣe pé owó tí àgbẹ̀ ná lórí oko ń lọ bí 200,000 wọ 1 million, wọ 10 million. Oko tí wọ́n ná tó jẹ́ pé bí 200,000 ní tẹ́ wá ní kò ju 19,000 lọ. Oko tó ṣe pé 1 million ló parí rẹ̀, tẹ́ni à 50,000 ní ẹ̀yin náà gba 50,000. Ìyànjẹ yìí wá ń pọ̀. Eléyìí wá fún àwọn Fúlàní adaran ní àǹfààní wípé àṣé báyìí làwọn Yorùbá ṣe rí, àwọn làwọn ń bẹ lókè. Ló wá di wípé wọ́n ń sáwọn èèyàn ládàá.
Kọ́rọ̀ mọ́ tí ì tó ọ̀rọ̀. Àjèjì máa bẹ̀rù onílé, àjèjì máa bẹ̀rù onílùú, torí àjèjì máa bẹ̀rù pé ẹ kú mọ̀ pé ńlẹ́ nìkan ìyẹn sọmọ ilẹ̀ ilẹ̀ fi ń fìyà jẹ mí. Àmọ́ lásìkò tá à ń sọ yìí, wọ́n ń fìyà jẹ onílé, wọ́n ń fìyà jẹ onílé, wọ́n ń fìyà jẹ onílùú. Wọ́n wá rí i pé wọ́n ń sáwọn èèyàn ládàá, wọ́n ń rape àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ fídíò míì láàrè tí wọ́n mú èèyàn. Fídíò kan go viral ńgbà náà tí wọ́n obìnrin kan lọ pọnmi, tí wọ́n ka mọ́dò, tí wọ́n sì mú, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bá a sùn, tí ó sì sẹ́ni tó lè gbobìnrin yìí lẹ̀. Wọ́n tún ya fídíò rẹ̀. Apá kan ní Nàìjíríà ló ti ṣẹlẹ̀, apá kan ní Nàìjíríà kọ́ ló ti ṣẹlẹ̀. Wọ́n á pa àwọn èèyàn débi pé ariwo ìwà pọ̀. Níwọ̀n ìgbà tí Ìgbòho ṣàwárí sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Ìbàràpá, ìpínlẹ̀ Ògùn ránṣẹ́ pé ní gbogbo àsìkò tá a sì ń sọ yìí, ariwo rally ọ̀rọ̀ Yorùbá Nation ti bẹ̀rẹ̀ tipẹ́. Kì í ṣe ńgbà tí ọ̀rọ̀ pé Ìgbòho sá lọ sí ilẹ̀ Ìbàràpá kọ́, ó ti bẹ̀rẹ̀ tipẹ́ láwọn tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. Ilẹ̀ Ìbàdàn náà wọ́n ti bẹ̀rẹ̀, tí wọ́n sì ti ṣe ìpàdé àkọ́kọ́ ńgbà náà. Ẹ̀rì mo máa ń sọ, ó sì ní ètò tí wọ́n ń tẹ̀lé. Ilẹ̀ Yorùbá ní bí wọ́n ń gbé signboard káàkiri, "This Yorùbá land", oríṣiríṣi. Wọ́n bẹ̀rẹ̀, wọ́n ń pa àwọn èèyàn lóríṣiríṣi, ẹ̀jẹ̀ àjọṣe títí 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 tí àwọn míín kún wọn. Irú bàbá wa Professor Banji Akíntóyè, lẹ́yìn lẹ́yìn làwọn gan dé tí wọ́n jọyìn àwọn tó bẹ̀rẹ̀ kínní. Ṣùgbọ́n oríṣiríṣi ni èrò sì ni àníyàn àwọn èèyàn. Nígbà Sunday Igboho gbà, òun ti lórúkọ, ó lókìkí, ó dẹ̀ lówó, ó lọ́lá, ó dẹ̀ gbajúmọ̀. Nígbà tó gbà, gbogbo ibikíbi tí ń lọ, ń lọ pẹ̀lú èrò ni. Débi pé wọ́n ti ṣe rally. Nígbà wọ́n kọ́ bẹ̀rẹ̀ rally, sẹ́bà rántí ọdún tí wọ́n kọ́ fẹ́ ṣe rally ní Ìbàdàn, ẹnìkan kan ò yọjú, ẹnìkan kan ò yọjú ńgbà náà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀, rally bẹ̀rẹ̀ sí ní bá bẹ̀rẹ̀ sí ní kún, torí pé èrò ń jáde. Kò sì sí nǹkan tó jẹ́ kí èrò ó tẹ̀lé Sunday Ìgbòho nígbà yẹn, Ìgbòho ṣà ni wípé wọ́n rí itú tó pa ní Ìgàngàn, tí ẹ̀rù ń ba ọlọ́pàá, tẹ́rù ń ba àwọn èèyàn láti lọ bá Sẹ́ríkí Sọ́ọ́líù, Sálíù Sẹ́ríkí, tẹ́rù ń ba àwọn èèyàn láti lọ bá, torí pé ó ní backup ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè ńgbà náà. Àwọn èèkàn ọlọ́pàá bẹ̀rù rẹ̀. Wọ́n mọ̀ pé tó bá ti lè fi kí fóònù mọ́lẹ̀, ẹni tó bá sọ iná ni ìjọba gbọ́ l'Àbújá. Wọ́n tó bá fi lè kí fóònù mọ́lẹ̀, tó bá sọ níjọba gbọ́. Eléyìí ti jẹ́ kí ẹ̀rù ó bà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣùgbọ́n wá lọ, ó ṣe àṣeyọrí. Gbogbo àyẹn wá rí i pé eléyìí ti ṣe é tẹ̀lé. Ó di bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò. Nǹkan kan lèyìn ó ṣe. Yorùbá yìí kan ṣàdédé tẹ̀lé èèyàn, Yorùbá yìí sì ṣàdédé padà lẹ́yìn èèyàn. Nǹkan kan lèyìn ó ṣe. Tẹ bá gbẹ́gbà tí gbogbo ará Èkó, gbọmọ Yorùbá ń tẹ̀lé Tinubu, àrí n tó ṣe ni. Wọ́n ti bẹ̀rẹ̀ látìgbà ayé NADECO. Ó nìkan kọ́ ni NADECO. Gbogbo àwọn tí wọ́n yàn láwọn gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan gbà náà, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n yàn wọ́n. Ó nìkan ló sì wá survive ẹ̀dùn ní tó dúró lórí ẹsẹ̀ rẹ̀. Iná ni kì í ṣe láìfí a lè ní gbogbo wọn lè lọ, ṣùgbọ́n tá a bá ṣe ọmọ ẹyin mẹ́fà tí kan ò sì fọ́, ká dúpẹ́. Torí tá a bá ṣe ẹyin lórí iná, tó bá jiná, òjì náà ní ó ti ta pọ̀ tí mi ó di ẹyin tẹ́ẹ̀rì tẹ́yin rẹ̀ ti tú jáde. Ìgbà táwọn èèyàn wá rí bẹ́ẹ̀ làwọn èèyàn fi wá ń tẹ̀lé pé eléyìí ṣe é fọkàn tẹ́. Ẹ̀dẹ́ yìí sì wà kó mọ̀ níbi tí ó kù sí, kó mọ̀ sí láṣìṣe. Gbogbo alámọ̀ ẹ̀rí nígbà tó rọ̀ délẹ̀, èmi wà lára àwọn tó lálé Sunday Igboho, tí mo wà lára àwọn tó sọ̀rọ̀ sí bàbá wa Bánjí Akíntóyè. Sunday Igboho ò sì torí ẹ̀ jáde wá ṣépè. Professor Banji Akíntóyè bàbá ò torí ẹ̀ jáde wá fún yàn lépè. Kò sẹ́ni tí ọ̀kẹ́, torí wípé Barrister ló ní àkìtàn lọ́lọ́run dá mi, Manuel lọ́lọ́run dá mi, àkìtàn lọ́lọ́run dá mi, gbogbo ẹ̀ ló bá mi lára mu. Bí èèyàn bá ti jẹ́ olórí, wọ́n ó bu, wọ́n ó sọ̀rọ̀ sí, wọ́n ó yìn. Ìwọ tó o bá ti gba kéèyàn ó yìn ọ́, gba èébú, ọ wàá gba èébú mọ́ra. Wọ́n ní inú burúkú làgbà ní, àgbà yìí lọ́rọ̀ burúkú lẹ́nu. Àgbà lè ní inú burúkú, Ṣùgbọ́n kò gbọ́dọ̀ lọ́rọ̀ burúkú lẹ́nu. Eléyìí náà làwa ń bá bọ̀ tí gbogbo ìlú rí ìyànjẹ pọ̀. Wèrè wèrè èèyàn ni ó sọ yí pé n táwọn Fúlàní ń ṣe káàkiri ilẹ̀ Yorùbá òun ọ̀dà báwọn ọbẹ̀ tà báwọn. Ṣùgbọ́n àwa fúnra wa ńlẹ̀ Yorùbá, àkùkọ wa ti fogborí ẹ̀ lẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Yorùbá tó ṣe pé tá a bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, jìnnìjìnnì máa ń mú yàn. Ṣùgbọ́n nígbà tá a ti láwọn àgbà kan tó jó níjẹkújẹ, àwọn àgbà tí ò tó lé, àwọn àgbà tí ò dánú, nìyà fi ń jẹ wá ńlẹ̀ Yorùbá. Àwọn àgbà tó sì tó lé tó sì dánú, wọ́n wá ń fi ẹ̀sọ́ ṣe, wọ́n ń fi ọgbọ́n ṣe, wọ́n ń fọgbọ́n ṣe lábẹ́nú pé ẹ ṣe sùúrù, ẹ jẹ́ á débi tá à ń lọ. Ọ̀rọ̀ wá dé ìkóríta, àwa kan wá ń béèrè pé àti ẹ̀ ṣe sùúrù kankan mọ́, Yorùbá Nation la fẹ́, a fẹ́ ká dá dúró ni. Àwọn kan gbà bẹ́ẹ̀. Léyìí tí igun Sunday Igboho wà ń bẹ̀, àwọn Professor Banji Akíntóyè, àwọn èèyàn ńlá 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 bẹ́ẹ̀ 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 wọ́n ń bẹ ń bẹ̀. Àwọn kan fojú hàn, àwọn kan ò fojú hàn. Lẹ́yìn ní Dúpẹ́ Onítìrí dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà báwọn tó gbé wọ́n ń pariwo pé àwa pín méjì. Àwa kan gbà wípé á dá dúró, àmọ́ kì í ṣe ní yàjóyàjó yìí, yàjóyàjó tá à ń ṣe yìí kò lè possible. Àwa kan gbà bẹ́ẹ̀ pé á dá dúró, pé ẹ máa ní kí ló wù wá lónìí o, orílẹ̀-èdè Yorùbá kò sojú ẹ̀mí wa ni, àmọ́ kì í ṣe pẹ̀lú ariwo, pẹ̀lú àìṣe sùúrù wa yìí. Àwọn kan tún wá jáde, ìkóríta kan nu. Nínú ìkóríta kan ó pín méjì, àwọn kan ní now now, àwa kan ní rárá o, yóò bọ́ sí o, ṣùgbọ́n pẹ̀lú sùúrù. Ọ̀nà tí ó wàá gbà bọ́ sí, ẹja lọ sí kòríta kejì. Nígbà wá dé kòríta kejì, àbáwọn kan bẹ̀. Kí làwọn ń pariwo? Àtúntò, àtúntò ní o. Yálà o, kí ìjọba ìpínlẹ̀ àwọn náà òde ẹ̀ka ìkàlà tó bá lọ́dọ̀ tiwọn náà, kí ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó máa dá ọ̀tọ̀ ọrọ̀ ajé rẹ̀ ṣe. Ìkànnù ìkànnì rárá ní tí àwọn Gẹ̀ẹ́sì gbé wá, ká padà sí regional system. Ó pé méjì ń bẹ, àtúntò nu. Àtúnwá wò pé ó dáa, ṣẹlẹ̀ náà lè gbé wa débẹ̀? Àwa kan ní ẹ̀ra o, ó dà pé eléyìí súnmọ́, ṣùgbọ́n àti ríbi tá à ń lọ, bóyá kípínlẹ̀ kọ̀ọ̀kan máa dá ètò ọrọ̀ ajé rẹ̀ sí ni, àbí ká padà sí regional system ni. Ẹ wá já dé kòríta kẹta. Nígbà tá a débẹ̀ làbá béèrò bíbá, kí lẹ̀yin ń ṣe, kí lẹ fẹ́? Ìkan náà lẹ́yìn táwa fọwọ́ sí náà ni pé ọmọ Yorùbá ó ṣe ààrẹ, ọmọ Yorùbá ó ṣàárẹ̀ ẹni ntí àyìn táwọn fẹ́ nu. Tá a wá ní bàbá wo eléyìí ńkọ́, eléyìí tutù jù, eléyìí kọ́, eléyìí ọ̀láyà, eléyìí kọ́ akágàn ni, eléyìí kọ́, eléyìí dáa àti ní tẹ́lẹ̀ ṣe bọ̀. Kí lorúkọ rẹ̀? Tinubu ni. Bó ló ṣe rí? Ọ ń gbá lórí rẹ̀. Eléyìí láyà, kò sì bẹ̀rù, toró ti ń bá bọ̀ tipẹ́ látàyé àwọn NADECO, kò bẹ̀rù. Eléyìí ni ó wá jẹ́ yí pé mẹ́tẹ̀ẹ̀ta la sún. Nígbà wá sún mẹ́tẹ̀ẹ̀ta, a sún kanra wọn. Bó o láṣẹ sún kanra wọn náà ni wípé kí a wá jẹ́ kórí wa ó pé. Àwọn kan wá ń bẹ láàrin wa, wọn ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá o, wọn ó sì máa ṣe bẹ́ẹ̀ tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Inú mi dùn lónìí nígbà tí Ìgbòho Òòṣà Ọ̀rànmíyàn ti wá, owó baba Dámì tó ń sọ̀rọ̀, ó ní ẹni máa bú Tinubu pé Buhari tó yẹ ká máa wọ̀n lépè pé gbogbo ọdún 8 Buhari ẹ sóríire tó mú bálẹ̀ Yorùbá. Kí lèmi náà ń pariwo láti ẹjọ́ yìí pé kí ni oríire wo ni Fúlàní mú bá wa? Ẹ lọ gbọ́ gbogbo ètò mi, kí ni mò ń pariwo pé wíwá àpàwà àti Fúlàní, ẹ dáko oríire kan tó mú bálẹ̀ Yorùbá, àforí ibú tiwọn náà ni ó sì padà sí, torí oríire Yorùbá àwọn padà, ògo Yorùbá àwọn padà. Òun ò lè bú Tinubu o, torí wípé àsìkò tá a wà, àsìkò tó gbẹgẹ́ fúnlẹ̀ Yorùbá gidi gan ni. Ẹ rí ní ìsìn Babangida ti sọ kí sọ́jọ́ gbàjọba, gbogbo wọn ń pariwo látàyè Buhari. Ẹni tí Buhari pàjùbà rẹ̀ ló ń sẹ́yìn. Ẹni tí ó tó Nàìjíríà ní ìsìn, tí Tinubu bá fi lè ṣe Nàìjíríà láti inú February yìí, òní February 22, 2024 yìí, tó sì gbé dé May 29, tíjọba Nàìjíríà ò mì, à wọ́n kan sára sí i.
Torí táwọn ará bí ń lẹ̀ ọ̀dà, ṣùgbọ́n òun ni ò gbọ́dọ̀ sùn, òun ló sì gbọ́dọ̀ tètè gbégbèsè. Wọ́n fọwọ́ ra àwọn èèyàn yín lórí, àwọn ẹni ibú ni wọ́n. Wọ́n ti pín gbogbo ọrọ̀ ajé mọ́wọ́. Ẹ wo kí títí Buhari ó tó lọ, àwọn tó wà nídìí epo Nàìjíríà, ẹ wo bó ṣe pín wọn. Ó kó Fúlàní tí ò lépo bẹ́ẹ̀, ó kó Yíbò tí ò lépo, South East táwọn náà lépo, ó fi méjì bẹ́ẹ̀, Niger Delta ẹnìkan, ilẹ̀ Yorùbá ẹnìkan. Wọ́n kó èèyàn bẹ̀rẹ̀ pẹtẹ láti ilẹ̀ Haúsá. Gbogbo wọn ti pín ọrọ̀ ajé Nàìjíríà mọ́wọ́. Mo sì ń bọ̀ ńbẹ̀. Ìgbòho wá dé, òun náà ó kálukú wa náà láti rí bí nǹkan ṣe ń lọ. Àkọ́kọ́ ìtọ́kọ́ lè filẹ̀ Yorùbá lọ́kàn balẹ̀, tá a sì lè máa fi súnmọ́ ihun tá a fi lè máa rò yí pé a ti lè rí nǹkan wa gbà, iná ni wípé ká kọ́kọ́ ní ọlọ́pàá ìpínlẹ̀, state police. Lẹ́yìn yẹn, ká ní àwọn aṣọ́gbó, forest guard, tí ò sí mọ́. Tá a bá ní àwọn aṣọ́gbó, á wàá máa bi wọ́n léèrè o, bó o ní àwọn Fúlàní ṣe ń wọnú igbó tí wọ́n tó ń fo ẹran jẹ oko o, tí wọ́n sì tó ń pààyàn, tí wọ́n ń fipá báàyàn sùn. Tá a bá sì ní state police, wàhálà ò ní í dé. Ká wá dé police station, mo forúkọ bo àgọ́ ọlọ́pàá àti DPO bẹ̀ lọ láṣìírí. Tí wàhálà bá ṣẹ̀ láàrin Yorùbá àti Fúlàní, Fúlàní ó wàá sùn, yọ rọ̀pọ̀kú lórí àga DPO, Yorùbá ó sì wà lórí ìdúró nílẹ̀ Yorùbá yìí náà ni. So a wà ní state police, wèrè kan wà lọ́fíìsì, yọ wá lórí òun dàrú, Fúlàní ó wà rọ̀pọ̀kù, Yorùbá wà dúró. Á wà gbọ́, àwa ní kọ́kọ́ lọ bá bàbá rẹ̀ ńlé àbí ìyá rẹ̀ ńlé pé ẹ kìlọ̀ fọmọ yín tí ó bá fẹ́ ṣòfò kọ́mọ́ tó dáṣọ rú ẹ̀ sọ̀rọ̀ mọ́, pé alálẹ̀ ilẹ̀ Yorùbá ó bí dínú. Tinubu ti gbégbèsè lórí ọ̀rọ̀ state police àti forest guard, àwọn aṣọ́gbó. Bákan náà, àwọn federal honourable 60, 60, wọ́n ti dìde, wọ́n ti raise ohùn, wọ́n ti gbóhùn sókè yìí pé ẹ jẹ́ ká padà sí regional system, pé ìta ń bá lọ yìí kò lè sèso rere. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa, à ń sọ fún wa ńgbà náà, kò yé wa ìta ń béèrè fún. Dípò pé ọ̀nà wa lógun táàmọ́ tó kú ọmọ sùn, táàmọ́ dojú ìbọn kọra wa, ìyí tí a fẹ́ jagun ṣùgbọ́n yóò múnira lọ́wọ́, iná là ń rí àáké, ṣùgbọ́n yóò dẹ̀. Ẹ lọ wo gbogbo òta ayé, ààrẹ òpìtàn lèmi, kò síbi tí ìnira ti wá, ìdẹ̀kùn ní máa ń gbẹ̀yìn rẹ̀. Tẹ́lẹ̀ yìí bá ń wá báyìí, á pàpà rójútu sí i, ọ̀sán ju ìta fẹ́ dálẹ̀ tẹ́lẹ̀ lọ. Ká wá kóbọn jáde, kí wọ́n wá sọlẹ̀ Yorùbá ní battlefield, kílẹ̀ Yorùbá wá jójú ogun tí Yíbò ń sọ wa. Yíbò fẹ́ jagun, wọn ò sì fẹ́ kí wọ́n jà lọ́dọ̀ àwọn ilẹ̀ Yorùbá yìí, wọ́n ti fẹ́ jà. Fúlàní mọ̀ pé tí Yorùbá bá fi lè dá sí wáyé báwọn àti Yíbò nìkan ni, gbọ́n tí Yorùbá bá dá sí i, ṣòkòtò sòdí àwọn ìwà àánú. Á wà á ní faradà, á ní faradà, torí wípé wọ́n rí gbogbo ìgbésẹ̀ tá à ń gbé, wọ́n sì rí pé gbogbo ọmọ ibi táwọn ń wà tẹ́lẹ̀ àti ń fi Yorùbá díbẹ̀, wọ́n sì mọ ohun tí ń bẹ lẹ́mìí wa. Tinubu ò lè sọ̀rọ̀ bí Awólọ́wọ̀, kò lè sọ̀rọ̀ bí Abíọ́lá. Ikú tọ́pẹ́ lẹ́dì rẹ̀ ò tún gbọ́dọ̀ pé léwúrẹ́. Ikú tọ́pọ̀ onímọ̀ọ́lù iná lọ pé léwúrẹ́, kò tún gbọ́dọ̀ wá tó wá pa ládìrẹ. Tó bá sì ṣe pa ládìrẹ lọ́kọ́kọ́ pa tọ́pa eléwúrẹ́, a jẹ́ pé ò tún gbọ́dọ̀ pọ̀ onímọ̀ọ́lù nu. Torí pé kí ni? Awólọ́wọ̀ ó jẹ́ gbogbo ìlú ọmọ ibi tó ń lọ, Abíọ́lá jẹ́ gbogbo ìlú ọmọ ibi tó ń lọ, Tinubu rẹ̀ kẹ́ ń wò wọ́n, ọlọ́gbọ́n Èkó tí wọ́n ń pè lómùgọ̀ inú. A wàá ṣe sùúrù. Àtàwa tá à ń pariwo Yorùbá Nation, àtàwa tá à ń pariwo regional system, àtàwa tá à ń pariwo pé kọ́mọ wa ni kò ṣe é, ọmọ wa ti débẹ̀ o.
Ẹ má wàá rò pé àwa tí a ṣàtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fi di ààrẹ, ẹ má wàá rò pé àwa la jẹ́ lọ. Àwa tá à ń pariwo Yorùbá Nation pé nígbà tá a bá fi wọ 2022 stroke 2023, a ní sí Nàìjíríà mórílẹ̀-èdè Yorùbá ó ti dá dúró tí ọ̀wá bọ́ sí ẹjẹ́ àgbà pàdánù ti lọ, òní ni á mójútó. Ẹ mọ̀ ìjà rò pé àwọn ọ̀jẹ́ lọ pé ọ̀ọ́ bí wọn. Àwa tá a wá ń pariwo àtúntò àtúntò, tá a ti wá gbọ́ pé a fẹ́ lọ́lọ́pàá ìpínlẹ̀, a fẹ́ ní forest guard, àwọn aṣòfin kan sì ti dìde wípé àwọn fẹ́ ká padà sí regional system. Ibi táwa mẹ́tẹ̀ẹ̀ta ti wá níṣẹ́ nílẹ̀ Yorùbá ni láti lè rí nǹkan fẹsẹ̀ lé. 360 kọ́ ni àwọn federal honourable wa. Àwa tá a bá mọ iye àwọn federal honourable wa, ẹja bá wa type ẹ̀, 360. Èyí tínú wa fi dùn, ẹni tó jẹ́ olórí àwọn tó béèrè fún kínní, Sokoto ló ti wá. Léyìí tó ṣe wípé kìí ṣe pélé Yorùbá yìí nìkan láti lè béèrè fún, àwọn Haúsá náà ń béèrè fún, àti rí lápá àwọn East náà tẹ́ ń béèrè fún. Báwo nínú 360, a sì nídìí àwọn aṣòfin, a nídìí àwọn aṣòfin 200 ó kéré tán. Tá a bá ti 360 làwọn aṣòfin, tá a bá ti rí kódà kárí 250, ó ti tó wa. A nídìí aṣòfin 190 tàbí ká rí 200 sí 60 tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀. Tá a bá ti rí àwọn aṣòfin 260 láti support ẹ̀, a jẹ́ wípé ọkàn wa ti balẹ̀ lórí wípé ká padà sí regional system, ká mọ ẹlẹ́kùnjẹkùn, ká mọ dá ìjọba ṣe. A lè padà sí regional system kí Nàìjíríà jẹ́ kingdom, bí owó Scotland ti wà títí kinní wà, kálukú ọmọ dówó ẹ̀ ná, ṣùgbọ́n Nàìjíríà náà láàmú jẹ́, kò sí láì fi ń bẹ̀. Tá a bá láàlín lọ tán, tá a sì jọ wà, ṣùgbọ́n ẹlẹ́kùnjẹkùn láàmú ṣe, ọ̀dà ọ̀dà, torí pé nǹkan kan lákọ̀ọ́kọ́ gbà. Nígbà bá gbà yùn, àṣìṣe tá a ti ṣe ń bi ti tẹ́lẹ̀ ńlá wàá tún ṣe. Ẹkùn kọ̀ọ̀kan ní ológun rẹ̀. Nígbà bá ti ní state police tí wọ́n rí pa manage ẹ̀ dáadáa, tá a láwọn forest guard, tá a bá lè padà sí regional system, àá láwọn ọmọ ogun wa, kò ní dàbí tíjọ́ sí tí wèrè kan wá láti ilẹ̀ Yíbò tó wá pa premier wa mọ́bàdàn, torí àwọn ọmọ ogun wo ò ní sùn kí wèrè kan wá. Yorùbá sì lọ́gbà sí ní tẹkinọ́lọ́jì, gbogbo bí bá ṣe ń lọ làwọn ó ti máa wò. Èyí tí ń fi wá lọ́kàn balẹ̀ yìí pé tá a bá fẹ́ lọ, a lè lọ, tá a bá sì fẹ́ ṣe pọ̀, a lè ṣe pọ̀. Ìgbéyàwó tipátipá kan ò sí. Gẹ́gẹ́ bí mùsùlùmí gan, Ọlọ́run ní tí wàhálà bá pọ̀ láàrin láti lọ láàrin lọ́kọ láya, ẹ kọra yín lẹ̀. Ìyàwó ó ṣe opó kọ̀ sílẹ̀. Oṣù mélòó lẹ mú wá fún wa? Sóṣù 4 ni àbí àbóṣù 5? Oṣù mélòó lẹ́yìn àáfà ìyá àáfà wa tẹ bá ń bẹ lójú agbágbé? Sóṣù 4 ni opó kọ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ náà làwa náà á jọ gbéra wa wò. Ọ̀dà, ṣé kálukú ọmọ lọ, ta ló fẹ́ bára wọn ṣe, ta ló fẹ́ bára wọn dúró? Ìní ní táwa ń sọnù, àwọn ò fẹ́ kí ẹ̀jẹ̀ ọmọ Yorùbá kan ta sílẹ̀ lórí wípé ìyẹn tá a mọ̀ pé tá a bá bẹ̀rẹ̀ báyìí, ìyà ọ̀jẹ̀ sọ̀bọ̀nsọ̀bọ̀n sí wa lára. Nígbà ayé Buhari, gbogbo àwọn ológun ta ní bẹ́ńbẹ́, iléeṣẹ́ ọlọ́pàá, DSS, custom, immigration, àwọn Fúlàní ni wọ́n ní gbogbo ẹ̀ lẹ́kàwọ́. A sì la fẹ́ jà. Irú ìjà bú wo nu? Irú ìjà tí ò mú làákàyè lọ́wọ́ wo la fẹ́ jà? Bá a bá sì jà, á nírànlọ́wọ́ àwọn orílẹ̀-èdè tó mú létí wá. Wọ́n sì ti fi Buratai sí Benin Republic. Gbogbo tí bá ń wọlé ń bẹ̀, wọ́n ń sọ wa. Wọ́n mọ̀ pé Yorùbá nígbà ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ tí ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ táwọn ọmọ irú àwọn Ìgbòho òṣòwò bàbá dání, ó ẹsẹ̀ hàn sáwọn náà. Kì í sì sí gbogbo téèyàn bá gbọ́ àbí gbogbo téèyàn bá rí lèèyàn ń sọ. Wọ́n fi Buratai síbẹ̀. Wọ́n mọ̀ pé tí Yorùbá ọba lọ, àwọn èèyàn wa ní Àjàṣẹ́, ní Kétu, ìkan náà ni wá wọ Togo tó fi lọ dé Ivory Coast, wọ Ghana. Wọ́n mọ̀ pé kan náà ni wá. Ẹ lọ wo gbogbo àwọn tó jẹ́ ambassador tí wọ́n kó bẹ̀, Fúlàní ni. A sì la fẹ́ jà, níbo láti rí nǹkan kó wọlé?
Ibo láti rí nǹkan kó wọlé? Gbogbo ohun tí ń gba nǹkan bẹ̀ ti ṣe wálẹ̀ Yorùbá o. Gbogbo tí ń gbẹnu bodè ilẹ̀ Yorùbá wọlé, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ló wà lẹ́nu bodè ilẹ̀ Yorùbá. Ẹ wá sọ fún mi bóyá ṣe ń jèrè ń bí eyín o. Làwa fi ń sọ fún agbá ọgbẹgẹ á jẹyàrá ìyọ̀ ọmọ ní ìyọ̀ jẹ́ kínní kan o. Làwa fi ń pariwo ńgbà náà torí Yorùbá lẹ́ ń bá wẹjú lẹ́rù ń bà. Ṣe mọ̀ pé tí ọba rí ogun rí, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, níwọ náà tó rógun rí. Ọlọ́mọjà arógun, ọlọ́mọjà arógun. Ẹ wo ń tó ṣẹlẹ̀ ní Bódìjà ń bàdàn lásán, ìrógbàmù lásán, ẹ wo bó ṣe sọ odidi àwọn lédì. Ọlọ́run níjà arógun. Ìdí táwa fi wá ń pariwo nígbà náà yìí pé ká fẹ̀sọ̀ sí láàrin wa, ká fẹ̀sọ̀ sí láàrin wa. Àti débì kan, ibi tá a sì wá gbẹgẹ́ torí wọn ò fẹ́ ká débẹ̀. Fúlàní dúró tì wá lọ́rùn, Àtíkù Abubakar, Peter Obi dúró tì wá lọ́rùn, wọn ò fẹ́ ká débẹ̀. Apàpà wá débẹ̀, wọ́n tún gba kóòtù lọ dánwò, apàpà débi tá à ń lọ. Ṣùgbọ́n kí náà ni wọ́n máa lù? Ìlú kówó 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 ni wọ́n máa lù. Ọrọ̀ ajé ò tí ì bọ́ sọ́wọ́ ilẹ̀ Yorùbá. Ọ̀dà kí ni ọkàn sìmẹ́ǹtì gbogbo tí ń ṣẹlẹ̀ tí sìmẹ́ǹtì wọn báyìí? Àwọn wo àwa la ní sìmẹ́ǹtì ní Ogun State? Àwọn wo ló wà níbi ọ̀rọ̀ sìmẹ́ǹtì? Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá iná wọn ń kó ní ń wa sìmẹ́ǹtì wa, ní ń lo sìmẹ́ǹtì wa, ní ń ṣe bó ṣe wù wọ́n. A sì lórí wa pé a sì láwọn àgbà àyà kan tó ṣe pé wọ́n sì lajú lẹ̀, wọn ò gbé ọmọ Yorùbá débì kan tó dáa rí, àfi bí wọ́n bá rẹ ọmọ Yorùbá lẹ̀. ID card, ara ID card gbangba náà o, ìní wọ́n torí ẹ̀ lọmọ Yorùbá sí gbáwò sí. ID card tẹ́ ń ṣe látàyè Buhari àti ìrí plastic gbàdọ́là. Fúlàní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí lẹ́ẹ̀fì ṣe? Wọn ò bí yín ire kẹ́ ẹ fọwọ́ kàn Fúlàní mọ̀ ni. Gbogbo èèyàn lọ́mọ̀ wàhálà tí ń fojú Tàfá Balógun rí. Mọ́tò wọ́ Tàfá Balógun ńlẹ̀ lójú ọ jáde láyé. Ẹ wo ohun tí Tàfá Balógun ṣe fún gbogbo ọmọ Yorùbá. Ó gbé wọn sípò tó ga nílé ọlọ́pàá, ó kó wọn wọṣẹ́. Kí ni wọ́n fojú ìbọn ọmọ Yorùbá náà ni? Gbogbo alárí lórí NTA tí ń pariwo lé lórí. Àfìgbà tí Tàfá Balógun tó ṣe kí ni, Ògúnlẹ́wẹ̀ ọmọ Yorùbá lọ́rán lẹ́wọ̀n. Iṣẹ́ tí wọ́n nu. Bọ̀dé George ńkọ́? Iṣẹ́ tí wọ́n nu. Ẹ wá dákọ o báwọn Fúlàní bó wọ́n ṣe ń fọwọ́ rara wọn lórí, tí wọ́n ń fọwọ́ rara wọn lórí. Wọ́n sì ti pín ọrọ̀ ajé Nàìjíríà sọ́wọ́ ara wọn. Àwọ̀ wà, ẹ̀yìn ọ̀wà wà, ẹ̀ wá ní ronú. Á wàá sọ fún wa pé ká ronú, Yorùbá ronú. Kìí ṣègbà tí bàbá wa Ògúndé kọrin Yorùbá ronú ni wọ́n tó ń sọ fún wa pé Yorùbá ronú. Èyí náà gbọ́dọ̀ jókòó kó wúra rẹ̀. Ẹ wo tí wọ́n sọ torí pé Tinubu débẹ̀, ẹ wo tí wọ́n ti sọ̀rọ̀ ajé Nàìjíríà dì, gbogbo nǹkan wá ń fò. Nígbà mo ní àná, àwọn EFCC wọ́n bá ń lọ káàkiri gbogbo àwọn sábó tí wọ́n ń ṣẹ́wó black market, wọ́n bá ń lọ, wọ́n bá ń kàwọn ẹlẹ́lẹ́ni. Orí yín ò pé, orí yín ò pé, EFCC, orí yín ò pé. Àwọn ọba yín sòdodo ọ̀rọ̀ débi tá a bá dé ẹ̀rú kí ni ó bà wá. Ṣé àwọn tí wọ́n ń sáwó sábò àwọn ni ẹ mọ àwọn tó yẹ kẹ́ ẹ lọ mú? Àwọn ń bá wọn lónígbà lẹ́yìn irú kan tí ń rúgbà kan sáwọn yún làwọn báǹkì, àwọn yún làwọn tí Central Bank ń gbowó fún. Ṣèbí Central Bank ní ń gbowó fún wọn. Owó tó lè dọ́dọ̀ àwọn tó wà ń sábò, ọ̀nà méjì lówó lè gbà dọ́dọ̀ wọn. Ẹni tó wá láti ìlú òyìnbó lè kówó wá tí ò ní wọ báǹkì, ó sì níye owó tó lè kó wọlé tí ó sì lọ ṣẹ́ ìyún kan. Àwọn náà sì ń ra owó lọ́dọ̀ àwọn tó ń rà á ní báǹkì. Tí EFCC tó yẹ ká ẹ ṣe, àwọn báǹkì wa àti àwọn tó wà Central Bank ni ẹ má lọ dá wàhálà alẹ̀ láàrin ìlú. Àwọn tí ń bẹ sábò ní jẹ́ káràlú ó rí dọ́là. Ìrọ̀wọ́ lè ń pa ẹ? Ṣé dídì ilẹ̀ pè wá ni? Iná ń jó, ìjọba Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní lakọ́tà. Ṣé Tinubu ló fún yín lọ́dọ̀ èèyàn àbẹ́ ń ti sí ara yín? Ilé ìfowópamọ́ wo ọ̀gá wọn wo lẹ ti gbé? Gbogbo àwọn tí ń bẹ mínísítà, ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ wọn kó dọ́là pamọ́.
Àbá èwo làṣírí wọn ò sí? Ẹ̀ ń tẹ́ra yín. Ṣé ẹ rò páwọn aráàlú ojú wa fọ́ àbẹ́tí wádìí? Ẹ wá ń lọ káàkiri gbogbo, ẹ ń lọ káàkiri gbogbo sáábó káàkiri Nàìjíríà sáwọn kíni ẹ wá ń káwọn ẹlẹ́ni kíni kíni rubbish. Àwọn àtọ̀ ni pé kẹ má bàa wàá mú wa àwa ní sòdodo ọ̀rọ̀, kẹ má bàa pa wá àbí ẹ mọ̀ tẹ̀ra yín, ẹ dá wàhálà alẹ́ tágbára yín ò ní ká. Ẹbí ẹni tó ṣẹlẹ̀ ń gbà EndSARS, ara kan ìlú, ẹni tí ara sì ń kan kọ̀kọ́ kú, ṣùgbọ́n kí wàhálà ọmọ bá a ṣẹlẹ̀ ìní ẹ wá ń lọ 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 nǹkan. So ẹ rò pé àwọn máa rò pé torí àwọn tí lọ ń kọ́ àwọn Haúsá yìí, wọ́n ti lọ ń kọ́ àwọn kọ́ bọ́ nínú ọ̀dọ́ tiwa. Gẹ́gẹ́ bí èmi mùsùlùmí, ànábì ní ẹran alábòsí lọ́wọ́, ẹ sì rẹ tí wọ́n ṣe àbòsí fún ẹran náà lọ́wọ́. Àmọ́ ẹ̀bẹ̀ sábẹ́ ah, kí ló dé? Àti ẹ̀gbẹ́ tí wọ́n ṣe àbòsí fún bó o láṣẹ ran alábòsí lọ́wọ́? Ànábì ní ẹ mú ọwọ́ ẹ̀ dání ni kọ́mọ̀tò lè rábòsí ṣe. Tẹ́ ẹ bá ti mọ́wọ́ ẹ̀ dání, òun ọ̀rábòsí ṣe mọ́nu, ẹ ti ràn án lọ́wọ́ nu. Ẹ tẹ́ sì ń ṣàbòsí fún, àbòsí ò ní lè dọ́dọ̀ rẹ̀. Central Bank ní ẹ EFCC ní ẹ lọ tọwọ́ bọ̀. Nígbà ẹ bá gbé èèyàn bíi 10 péré ní Central Bank, ẹ rí parọ́ òtùlù. Ẹ wá kọjú bọ gbogbo àwọn báǹkì wa. Owó tí Central Bank ń kó fún wọn, dọ́là tí wọ́n ń kó fún wọn, kí ló dé tá a fi ríra o? À ń lọ káàkiri lánàá, ṣé dídì ni lẹ pè wá? Apẹ́bínú ṣe bí mi tó lánàá, mo ṣe jáde sọ̀rọ̀ ni. Ó ṣe ṣe kẹ́ ẹ ti wá gbé mi, ẹ sì tó fi fún mi star kan ni. Ẹ rí bẹ́rù ó ṣe pọ̀ lọ́fíìsì yìí tó ẹ dá wàhálà alẹ́ nu dára dóòsì jẹ́ jáde wọn lẹ́gẹ́ ṣe káwọn ọmọ ọlọ́mọ kí sáàbù wọn lọ káàkiri sáwọn yìí. Àwọn kọ́ ibo lowó ń gbà dọ́wọ́ wọn? Ọ̀nà méjì lowó ń gbà dọ́wọ́ wọn. Àwọn owó tí Central Bank ń release ń tàtàrí dọ́dọ̀ wọn, àwọn tó wá láti ìlú òyìnbó, wọ́n ń kówó wá, wọ́n ń rà, wọ́n ń tà. Ìyún kọ́. Ṣé àwọn ṣé black market ní ń jẹ́ kí dọ́là máa fò? Ṣe báwọn sábò yìí wọ́n ti ń ṣẹ́ owó ní ₦50 rí, àwọn náà wọ́n ṣẹ́ ní ₦200 rí. So àwọn náà wọ́n wá lágbára ní ìsìn pé àwa tá a wà ní sábò, àwa náà láwa máa ṣẹ́wó ní ₦1,590. Àbẹ́ ẹ̀ mọ̀ páwọn èèyàn yín tó wà Central Bank àtàwọn báǹkì, àwọn ni wọ́n ń dà wá láàmú. So Tinubu náà sì jókòó l'Àbújá, gbogbo eléyìí sì ń ṣẹlẹ̀. Tó bá délé, àwọ̀ sọ pé awí tiwa, á sọ pé awí tiwa. Ẹlẹ́ẹ̀kejì, ẹmọ tó da Nàìjíríà láàmú, owó dọ́là táwọn èèyàn kó s'account ti pọ̀ jù. Náírà country níbí, ẹlòmíì domiciliary account, ẹlòmíì ní $1 million, ẹlòmíì ní $10 million. Ẹ̀mọye dọ́là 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 ń lọ rẹpẹtẹ. Ìjọba òfò tẹ́lẹ̀, iye dọ́là mélòó ló gbọ́dọ̀ wà l'account èèyàn? Tó bá ti kọjá $10,000, kí wọ́n convert ẹ̀ sí náírà, ẹ rí bí nǹkan ó ṣe rí. Ìbí gbogbo ṣé ẹ rí, ẹ lẹ́ẹ̀rí gbogbo àwọn account, ẹ lẹ́ẹ̀rí gbogbo àwọn account táwọn èèyàn kó dọ́là pamọ́, ẹlòmíì kó tiẹ̀ pamọ́ lé. Nígbà wọ́n fẹ́ ṣe campaign nígbà òṣèlú, dọ́là kọ́ ni gbogbo àwọn olóṣèlú ná, including the daddy wa. Bó lẹ ṣe rò pé yóò rí? Àwọn Àtíkù gbogbo wọn àti daddy wa Tinubu, Òbí, dọ́là kọ́ ni wọ́n ná. Ẹ bó lẹ ṣe rò pé yóò rí? Bẹ́ẹ̀ ṣe rò pé yóò rí náà lórí. Àwa ní bára wa sòdodo ọ̀rọ̀, wọn lọ sábẹ́ ń dà àwọn ẹni ẹlẹ́ni láàmú nítorí pé wọ́n jẹ́ Haúsá. Haúsá sì làwọn tẹ̀ ń dà láàmú kí wọ́n ṣe Fúlàní, torí pé ká má wàá lè sọ̀rọ̀ sáwọn wá ní ìnira tí ń kàn wá ní Ìbàdàn yìí, kọ̀ọ̀kan wọn ní Kánò, kọ̀ọ̀kan wọn ní Enugu, ṣé kọ̀ọ̀kan wọn Bauchi? Já mójútó ń tọ́ yẹ ká mójútó, ìtọ́ yẹ kí EFCC ó ṣe, tó yẹ kí ìjọba àpapọ̀ ó ṣe. Dọ́là tí ń bẹ l'account àwọn èèyàn ti pọ̀ jù. Gbogbo ọjà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ lọ sórí AliExpress, náírà la fi ń rọjà. Emefiele ló dé tó ní ká máa lo dọ́là. Ibi tí wàhálà tí ọkọ̀ ń bọ̀ nù. Àwọn iléeṣẹ́ kan ń bẹ, dọ́là ni. Àwọn school kan ń bẹ, dọ́là ni. Ilé ìtajà kan ń bẹ, dọ́là ni. Ní Nàìjíríà yìí náà, ẹ̀sìn bó lẹ ṣe rò pé yóò rí? Ntanra yín. Sìmẹ́ǹtì di 10,000 plus, wọ́n wá ń bá wọn, àwa ń ṣèpàdé, á sọ di 7,000. Ìyẹn tó gbéra láti ₦5,000, 4,800, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ sì sọ di 10,000 plus. Àwa ẹsẹ̀ ẹsẹ̀ wa ń bẹ̀bẹ̀ pé kó di 7,000. Àwa lẹ́ ń tàn ní abẹ́ ń tanra yín? Àwa lẹ́ ń tàn ní abẹ́ ń tanra yín? À ń sọ fún yín bí nǹkan ó ṣe máa rí náà ní ọ̀dà ìjọba aláàtí ti bọ́dà wọ́n mọ̀ kó gbogbo nǹkan wọlé. Oríire wo ló ti kó bá wa? Oríire wo ló ti kó bá wa?
Kútọ́nù dọ́là ọ̀sẹ̀ ni wọ́n ń kọjá wọlé ń Kútọ́nù, wọ́n ń kọjá wọlé ń Kútọ́nù. Owó Kútọ́nù tẹ́ tí wọ́n ń kọjá wọlé, owó wọn wá ti dáa ju owó Nàìjíríà lọ. Nàìjíríà táwa wá ní rárá, ẹ má kọjá wọlé, owó tiwa ní wọ́n ń bà á jẹ́ lójoojúmọ́. Owó Kútọ́nù ó dáa ju owó Nàìjíríà lọ. Kútọ́nù tí ò tó Ọ̀yọ́ State, owó wọn ti dáa ju owó Nàìjíríà lọ. Owó Kútọ́nù ti dáa ju owó Nàìjíríà lọ. So giant of Africa, owó wọ̀ wá dá kò wá níyì mọ́. Ẹ̀ ń tara yín. Dọ́là sì ń lọ 2,500. Tẹ́ ẹ̀ bá yẹ tẹ̀ mójútó ìgbà tá à ń sọ ń gbà wọn pé yóò di ₦1,000 before December, ẹni rọ ni mo sọ fún wa, mo ní sì ń lọ 1,500. Nǹkan gbogbo wa náà lájọ ń wò. Àwọn tó ń ṣe bí yóò dáwọ́ dúró, ẹ̀ sì tí ìfìyà jẹ wọ́n. Tíjọba bá gbé ìgbésẹ̀, ẹ̀ rí gbogbo ẹ̀ lọ́ọ̀lẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀tá Nàìjíríà lágbára ju Nàìjíríà lọ. Àwọn ọ̀tá Nàìjíríà lágbára ju Nàìjíríà lọ. Gbogbo àwọn tẹ̀sí ń wò tẹ́ ń bẹ́ ń jọba náà, gbogbo wọn náà wọ́n kó dọ́là pamọ́, dọ́là làwọn náà ń gbà. Nígbà Minister of Power ń sọ̀rọ̀ nípa àwọn tó ń ba náà jẹ́, ọ̀nà táwọn bá ní àwọn fẹ́ ṣe nǹkan kan, yóò ná wọn ní $200 million. Sí kò níye tó jẹ́ náírà ni? Dọ́là ló náà tó wí, a sì ń sọ̀rọ̀ pé náírà ń bàjẹ́. Look at that rubbish. Bí iléeṣẹ́ ìjọba kan bá wí, wọn ò lè pe náírà, dọ́là náà wọn ó pè. Ṣé àwa lẹ̀ ń tàn ní àbẹ́ ń tàn náà? Ẹ wà lọ́lẹ̀ díẹ̀, ẹ lọ́lẹ̀ dín máwọn ọmọ ọlọ́mọ sábó. Bíjọba Nàìjíríà bá ṣe nǹkan kan, dọ́là wọn ò fi pe owó. So èyí ń jóyè wá pé federal government gan fúnra rẹ̀, dọ́là ló ń ná. You are just deceiving yourself. Nílẹ̀ dì máa àwọn ọmọ tí ń bẹ ń sábò. Ọlọ́run ló yọ yín lánàá tí ń bínú jáde kí n ṣe program yìí tó máa tú bí ejò ni. Ara sì ń kàn lù rádaràdà òsì. Gàárì wọn oúnjẹ wọn, abọ́ gàárì di 1,300, abọ́ gàárì. Kóńgò ráìsì di ₦3,000. Kí Buhari ó tó dé, àpò ráìsì 7,000. Títóbi Ọlọ́run, owó tá a wá fi ń rà ń gbà náà lọ́hùn, abọ́ méjì ni ó wàá rà ní ìsìn. Ìbí ẹ̀ mọ̀ pé Buhari fi ráìsì sí ₦40,000 kó tó lọ sálàmà. Torí ń gba Buhari, mò ń wo bá a ṣe ń ṣèlú àtàwọn tí wọ́n ń pè lájàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Mo pariwo ńgbà náà tá a sì gbàgbé ni àti ẹ̀wà rẹ̀ nìkankan á pé bá a ṣe wá ran kùkú ìdí nìsín tá à ń jáde nísìn la jáde láyé Buhari ni bóyá kò bá ti gbọ́. Àbẹ́ ẹ̀ mọ̀ tèmi fèlè fojú wa rí. Ẹ wo iye owó tí wọ́n lọ tẹ̀ tí wọ́n gbọ́ nǹkan kan pẹ̀. Ẹ mọ iye owó tí wọ́n kó pamọ́, ẹ mọ iye owó tó tẹ̀, ẹ mọ iye aburú tó ṣe. Èèyàn ní àkáǹtì 597 ní Emefiele nìkan ní. Ẹ wo iye owó tó ti kó, ó kó pamọ́ fún ìran Biafra. Wọ́n mọ tí wọ́n ń ṣe ní wàhálà ẹ̀ ní ṣẹlẹ̀ báyìí. Láfi sọ pé àwa Yorùbá, ẹja ronú wa, ẹja ronú wa. Ìbàjẹ́ ti wá wọ̀ wá lẹ́wù Nàìjíríà débi pé tẹ́nìkan bá ń sọ̀rọ̀, tẹnu ẹ̀ bá ń la náà, ẹ mọ́tẹ́lẹ̀ o, irọ́ ni o. Bọ́ba kan bá jáde tí bá ń sọ̀rọ̀, tí bá ń ṣe bí tòótọ́, irọ́ ni. Ẹni bú lọ́pọ̀, ẹni rí ọ̀pọ̀ mọ́, ẹni rí ọ̀pọ̀ mọ́. Ṣé gbogbo àwọn tí wọ́n yàn mínísítà, gbogbo ẹ lérò pé wọ́n torí Ọlọ́run lọ? Gbogbo wọn lérò pé wọ́n torí Ọlọ́run lọ? Rádaràdà òṣì, àwọn wèrè nàkí, àwọn wèrè nàkí. Ìlú ń bàjẹ́, ìlú ń bàjẹ́, a sì ń rẹ́rìn. Àwọn díẹ̀ báyìí làwọn tó ṣe pé wọ́n nífẹ̀ẹ́ ìlú nínú wọn, téèyàn ó sì ti rí nínú ọkàn wọn, èyí ó rí nínú ìwà wọn. Àní ẹ má rówó tẹ ẹ bá débẹ̀ ẹ, àní ẹ, ṣùgbọ́n ẹ túlù ṣe ni ẹ sì lè má rówó. Ẹ wá jáde wá sọ fún mi pé à ń tẹ́ ń ṣe ẹ̀rówó ń bẹ, ajẹ́pẹ́ ẹ̀jèrè nù. Àní ẹ má rówó, àní ẹ túlù ṣe, ẹ túlù ṣe. Ẹ wá ojútùú sọ́rọ̀ ajé, ẹ wá ojútùú sétò ààbò, ẹ wá ojútùú sí ìdàgbàsókè, pàápàá ilẹ̀ Yorùbá. Àwa tá a wá ń di òró náà láàárọ̀ òró jẹ yìí tá a fi ń pariwo nu. Now, Ìgbòho ti wá dé, a sì ti gbọ́ ohun tó sọ, a sì dúpẹ́ lọ́wọ́ tiwantiwa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, torí pé bájá bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ̀. Nígbà Sunday Ìgbòho ló ń bọ̀, tí Tinubu bá pàṣẹ lónìí yìí pé ibikíbi tó bá fẹ́ gbà wọlé, wọn ò fẹ́ mọ iye àwọn èèyàn tí bá ń bẹ lẹ́yìn rẹ̀, wọn ò fẹ́ rí wọn. Bẹ́ẹ̀ ni ààrẹ ní ń pàṣẹ. Ṣùgbọ́n ìjọ kìíní tá à ń sọ pé kí tiwọ́ ó débẹ̀, sáwa náà ò ti wá rí i.
Bàbá rẹ̀ kan ò lè máa wò kọ́mọ rẹ̀ ó kú, kọ́mọ wọn máa sánkú mọ́ òun lójú. Àti wàá rí báyìí. Níta fẹ́ ńlẹ̀ Yorùbá ni ká fọwọ́sowọ́pọ̀. Ẹ jẹ́ á gbàgbé àná. Àwọn alábọ̀dé tí ń bẹ láàrin wa, a ti mọ̀ wọ́n, àwọn náà mọra wọn. Àwọn tó ṣe pé torí owó ni, àwọn tó ṣe pé torí owó ni, a ti mọ̀ wọ́n. Ẹni nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, ẹni Sunday Igboho ló gbowó fún mi. Sunday Igboho, ẹ̀ẹ̀kan tí mo rí rí òǹgùn tẹ̀lé ǹzẹ́ mi tí mo pẹ́, ẹ̀gbọ́n mi Dàmọ́lá nìyẹn, Dàrẹ́ ló pè mí gbà yẹn lórí àwọn Àmọ̀tẹ́kùn Ìbàdàn North East. Ìgbà tí mò ń sọ ti pẹ́ pé àkí wọ́n á lọ wo Sunday Igboho wà lé bàbá ń gbà yẹn, Alhaji Tokyo. A sì bá wọn tẹ́ ń ta draft ńgbà yẹn, tí ẹ̀ ń sáwàdà táwọn èèyàn pọ̀ ń bẹ́ẹ̀, ara ẹ̀ yọ̀ mọ́ èèyàn pé máa fojú mi rí rí, èmi lèmi rí, òun ò ré mi. Nígbà náà, tá a bá ti ń sòdodo ọ̀rọ̀, kì í ṣe pé wọ́n fún wa lówó. Òdodo ọ̀rọ̀ ní ká má sọ ohun. Á búra wa, á bára wa jà, ṣùgbọ́n nígbà tá a ní gbèrò aburú síra wa, ọ gbọ́dọ̀ tán. Ṣùgbọ́n bá wá ní kò ní tán, kọ́ máa jẹrà, kọ́ máa gbénú rẹ. Ẹ já jọ lo ìfẹ́ ńlẹ̀ Yorùbá, ká pera wa. Àwa ń sọ fún wa, mo sì ń sọ, tí ò bá tí ì sí àpérò ilẹ̀ Yorùbá, we are just wasting our time. Ẹ wọ àwọn Afẹ́nifẹ́re, ó pín méjì. Àwọn kan lọ lọ́tún, àwọn kan lọ lósì. Síbi ilẹ̀ Yorùbá ṣe ń rínu. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa, ní tí ẹ ń jẹ kò jẹ́ wọ́n gbádùn. Ní tọ́pọ̀lọpọ̀ ń jẹ kò jẹ́ wọ́n gbádùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀rí wọ́n ń wakùsà, àwọn náà wọ́n kó màálù fáwọn Fúlàní sí gbogbo ẹ̀. Ìta àfi lè ṣàṣeyọrí níbi ọ̀rọ̀ àwọn Fúlàní nù. Wọ́n bà oko bọ́dà mi kan jẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n wá wà ní police station lọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n yanjú ọ̀rọ̀ lọ́wọ́. Baálẹ̀ wa ń pe Fúlàní pé iléyá ní ń bọ̀ yóò, àìmọ̀ tí ìrẹ́ràn. Baálẹ̀, wọ́n gbé ẹran náà wá sọ̀tàn. Wèrè tí ìran rẹ̀ ò jẹran rí ní ẹ̀sẹ̀ ń pe Fúlàní. Ara àwọn alábọ̀dé ni. Ṣùgbọ́n àsìkò yìí, àwa tá a ríra wa, tó bá ṣe pé lóòótọ́ ilẹ̀ Yorùbá là ń ṣiṣẹ́ fún, ẹ jẹ́ á pera wa ká sì jọ lọ síbì kan náà. Àsìkò yìí gbẹgẹ́ fúnlẹ̀ Yorùbá. Ẹ wo bí ẹ ṣe ń lùlù. Inú mi dùn, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun ti sọ̀rọ̀. Ilé ológun orílẹ̀-èdè wa pé gbogbo àwọn tí ń pè pé kí ológun ó gbàjọba yẹn o, pé àwọn ó dì pẹ̀lú wọn, pé ẹ má gbégbékúgbé wa. Tí ológun bá gbàjọba, sórí ire ló jẹ́ fúnran Yorùbá. Àbá wa rò pé tólógun bá gbàjọba, àbá yarí pé à ń lọ o, à ń lọ o, níbo lẹ kí ní bẹ lọ́wọ́ yín tẹ́ ẹ fẹ́ fi yarí? Síbi tí wọ́n bá ti mú ààrẹ yín tọ́jú ọmọ yín pamọ́, irú tí wọ́n ń ṣe ní Nìjẹ́, síbẹ̀ láti yarí? Gbogbo bá a ṣe pariwo a ní gbà, we no go gree o, we no go gree láyé Abíọ́lá, ń bo ló gbé wa dé? Wọ́n mọ̀ pa Abíọ́lá wa, wọ́n pa Abíọ́lá wa. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọ̀tá alẹ́ là ń wò, títa ń kọ́. Sáà rántí pé àwọn kan ni wọ́n po tíì fábíọ́lá tí wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ó ní lọ síwájú, torí wọ́n mọ̀ pé the only saviour, olùgbàlà Áfíríkà, Yorùbá ni. Wọ́n mọ̀ tán, wọ́n sì mọ̀ tá à ń rí. Èmi ń sọ fún wa pé àní ìran Yorùbá yìí ó tù fẹ̀, ìran wa ti lé lẹ́gbẹ̀rún ọdún 11. Wọ́n sì mọ̀, wọ́n mọ tí ń bẹ, wọ́n sì mọ tí ń bẹ ń bẹ, wọ́n mọ àsọtẹ́lẹ̀. Àwọn òyìnbó ń dá ifá, wọ́n sì ní ìmọ̀ ìjìnlẹ̀ tí wọ́n fi ń wá nǹkan. Wọ́n mọ̀ pé kò síbi tí ògo Áfíríkà ó ti búyọ padà jùlẹ̀ Yorùbá yìí lọ. Gbogbo ibi téèyàn ń lé kan ọmọ sí láyé nílẹ̀ Yorùbá lọ́mọ sí. Àwọn ọmọ Yorùbá kan ń bẹ, tí wọ́n bá kúrò l'Amẹ́ríkà lónìí, wàhálà bá wọn. Bẹ́ẹ̀ bá kúrò Canada lónìí, wàhálà bá wọn. Bẹ́ẹ̀ bá kúrò Russia lónìí, wàhálà bá wọn. Lóríṣiríṣi field tẹ́nì kọ̀ọ̀kan dì mú, wọ́n mọ̀. Gbogbo àwọn wọ̀nyí náà, wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ní lọ síwájú, wọn ò fẹ́ kógo ilẹ̀ Yorùbá padà, torí pé wọ́n mọ̀ pé ẹni tí wọ́n ń tọrọ lọ́wọ́ rẹ̀ nílẹ̀ Yorùbá, a sì ti rápèjúwe irú ẹ̀ lẹ́kọ̀ọ́. Ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkó ló dáa jù sí kẹrin láfíríkà.
Ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkó, Nàìjíríà lápapọ̀ wà number 1, Èkó gan fúnra ẹ̀ wá wà number 3. State kan nu tílẹ̀ wọn ò sì ju 3,000 square kilometre lọ. Ẹ sì rò pé àwọn ará bí ọmọ tí wọ́n ń ṣe, wọ́n ó gbógun tì wá, wọ́n ó fara ni wá. Àwa gbọ́dọ̀ wá dúró ní ìrókò tí bàbá wa tá a tì wájú, tí ọmọ wa tá a tì wájú, àtàwọn tó jẹ́ Yorùbá wa. Ṣùgbọ́n a máa bá wọn sọ̀rọ̀, ẹ tètè gbé ìgbésẹ̀ akin, ẹ má tijú ẹnìkan. Ẹni tá jẹ ìwà ìbàjẹ́ bá sí mọ́ lọ́wọ́, gbogbo owó tí wọ́n kó wọ́n pọ̀. Àwọn tí wọ́n ń kówó pamọ́, tí wọ́n ń kó dọ́là pamọ́, tí wọ́n ń kó fáwọn èèyàn tí ń bẹ sábó ni ẹ lé lọ. Ẹ fà àwọn ará sábó lẹ̀, ẹ fà àwọn ará sábó lẹ̀, ẹ gbà àwọn báǹkì lọ, gbogbo àwọn báǹkì wọ ẹ gbà lọ, ẹ gbà Central Bank lọ. You are just wasting your time. Ní ẹ ń lọ sábó. Ìjọ tí EFCC ti ń mọ àwọn ọmọ yahoo yahoo, ṣé wọ́n torí ẹ̀tàn wọ́n tó ń pọ̀ sí ni? Ó sì ní iṣẹ́ ni wọ́n tó ń pọ̀ sí lójoojúmọ́ ni. Dandan tí mọ àwọn ọmọ yahoo yahoo, ṣé wọ́n torí ẹ̀tàn? You are just wasting your time. Tí network yóò dá ni. Ẹ̀rí Nàìjíríà sábà parí network lọ lórí gbogbo kìíní. Ẹ mọ ibi tá a wà, ẹ mọ ibi tá a ti ń ṣètò. Wọ́n mọ̀ àbí Nàìjíríà kọ́? Irọ́ wo láì pa fún wa? Gbogbo network wa lọ ìní Glo router ní, Airtel router ní, MTN 5G ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lórí gbogbo àwọn fóònù tuntun bẹ́ẹ̀nbì, network ń bẹ lórí gbogbo ẹ̀ sì lọ. Mo gbé fún yín o, ara yín sáà kò dodo ọ̀rọ̀. Ìgbésẹ̀ ni ẹ gbé, ẹ mọ̀ràn kúkú dì má wá. Gbogbo ẹ ṣe ń lọ káàkiri EFCC, ẹ̀ má àwọn ọmọ yahoo ṣe ń torí wọ́n máa pọ̀ sí i, torí pé ihun táwọn ọmọ tí yín ń lò ó wà àwọn ọmọ tiwa náà kí wọ́n ó lò ó. Irú aṣọ táwọn ọmọ tí yín ń wọ̀ ó wà àwọn ọmọ tiwa náà kí wọ́n wọ̀. Irú ọkọ̀ táwọn ọmọ yín ń wọ̀ ó wà àwọn ọmọ tiwa náà. Nígbà ọmọ mínísítà bá ń lo ọkọ̀ 50 million, ṣé ń forí ọmọ tèmi romú? Ibi tí ń fa yahoo ni. Ọmọ tí yóò wá dé patí yóò máa ṣe bíi King Kong. Àwọn ọmọ tiwa náà wàá gbà mọ́. Ibi tọ́mọ yín ti ń rí lọmọ tiwa náà ń rí. Tá a bá ti mójútọ́rọ̀ ìlú, tí àwọn ọmọ ọ̀dọ́ tí ń bọ̀ bá rí seriousness lára yín, ẹ kàn mọ́ kò sí nǹkan kan tẹ́ ẹ lé ṣe. Ẹ kàn mọ́ lérọ́ kiri, òjì lẹ̀ ń léèkì, òjìji lẹ̀ ń léèkì. Jájọ ká ronú wa, kájọ pera wa. A bá fẹ́ kílẹ̀ yóò dáa, àwa dúpẹ́. Sunday Igboho wá wọ Nàìjíríà padà láyọ̀ àtàlàáfíà, ó wọ̀lú. Nígbà tí mo gbọ́ pé Sunday Igboho wọ ìlú, Igboho sanwó baba dami ní ọjọ́ ajé Monday, mo ní Sunday Igboho òun bọ̀, pé òun bọ̀ wá sìnkú ìyá òun. Ọlọ́run ó sọ yín dé o. Ọmọ Akin ó sọ bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀. Kò wá láti wá dà lóru, ó wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí pé gbogbo ìgbà tí ń lọ, ẹ bá mi dáàkọ èèyàn kan tí Sunday Igboho pa ò nígbà rálì tó ṣe káàkiri. Gbogbo ọmọ Yorùbá, ẹ má, àwọn kan fẹ́, ẹ má fi ọ̀rọ̀ Sunday Igboho wé ti Nnamdi Kanu. Àwọn táwọn Biafra ń dálẹ̀ ní East ó yàtọ̀. Sunday Igboho ní pé kọ́lọ́jọ́ ọmọ lọ́jà o, kò ní wọ́n máa gbowó lọ́wọ́ àwọn ọlọ́jà, kò ní wọ́n máa jẹ ọjà, kò ní wọ́n máa da ìlú rú. Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ ṣe sùúrù. Òǹkálukú wa sì ti rí tiwa dìmú, a ti rí ibi tí àṣìṣe tiẹ̀ wà, òun náà sì ti rí ibi tí tiwa wà. Gbogbo ara ti jọ tú síra wa, àsìkò kórí pé ńlá wa wà yìí. Tọ́rọ̀ ta lẹ̀ Yorùbá ò ní sùn. Wọ́n sì ti dẹ lára àwọn alábọ̀dé sáàrin wa.
Wọ́n ti dẹ àwọn ẹlòmíín wà tó pé kódà tó bá ti rí owó, òun gan lè tara rẹ̀ dèbìlẹ̀ ta sí ká sọ pé yọ talẹ̀ Yorùbá nítorí àlọ́ nǹkan tara rẹ̀ mọ́. Kí ni mọ̀mọ́lẹ́ yọ tara rẹ̀ tó pé business òwò ló ń filẹ̀ Yorùbá ṣe. Tẹ́ bá sì lọ wo ìpìlẹ̀ ìran wọn, wọn èé ṣe Yorùbá. Wọn ò nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá láti bí síbẹ̀ wọn. Wọn ò nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá láti bí síbẹ̀ wọn. Tí wọ́n bá ti rówó ní tí ń ṣe wọ́n tán. Tí wọ́n bá ti rówó, ẹ jẹ́ á ṣọ́ra fáwọn alábọ̀dé. Irú àwọn alábọ̀dé bẹ́ẹ̀, gbogbo èèyàn wọ́n wàá máa nàka sí pé alábọ̀dé ni, alábọ̀dé ni, alábọ̀dé ni. Ẹ sì wá bá ń bi àwọn pé kí ni èèwọ̀ bẹ́ẹ̀ lẹ́yìn ṣe wá jẹ́ pé ẹ̀yin lẹ wá dá gbogbo èèyàn dá. Ẹ jẹ́ á ṣọ́ra fún wọn. Gbogbo ọmọ Yorùbá, àwa ni ẹ jẹ́ á ronú wa. Ọpẹ́ tá a dá iná ni wípé Ìgbòho Òòṣà, owó baba Dámì Ọ̀rànmíyàn, ó wọ Nàìjíríà padà láyọ̀ àtàlàáfíà. Ó wọ Nàìjíríà padà láyọ̀ àtàlàáfíà. Gbogbo ayé ló pariwo ẹjọ́ wá sí ìyá rẹ̀. Gbogbo náà là ń gbàdúrà pé kọ́ ọmọ wa ó sin wá. Ọwọ́ adé torí wèrè ta la sì ṣe ní tilé. Ó dàbí ìgbà tí Saheed Òṣùpá ń kí Ìgbòho nínú àwọn NASA rẹ̀. Ó níyàwó kúkúrú ó wúlò lọ́jọ́ ọjọ́, ọmọ burúkú wúlò lọ́jọ́ tí jàǹgbá bá dé. Ẹ mẹ́jọ jẹ́ pé gbogbo àtọ̀ ilẹ̀ Yorùbá láàlùpa torí ijọ́ tí ìwúlò wọn ọba dé. Ẹ mẹ́jọ gbogbo àtọ̀ ilẹ̀ Yorùbá láàlùpa láwọn tó yẹ pé tí wọ́n bá pè, àwọn èèyàn dá wọn lóhùn. Ẹ jẹ́ á ṣọ́ra ká pera wa. Ẹ jẹ́ á gbàgbé àná. Ẹ ó bẹ́ nìkan ó sì gbà kan, kò sẹ́ni tí wọ́n èébú. Èébú tí Sunday Ìgbòho bá bọ́ ẹnìkan, àbọ̀rọ̀ tó bá sọ, ọmọ rẹ̀ á máa sọrú ẹ̀ sí ọ́nà ilé, àbúrò rẹ̀ sọ sí ọ, ọ̀rẹ́ rẹ̀ sọ sí ọ. Ẹ̀yìn kí ni? Bí gbogbo ayé bá ń wárí fẹ́nìkan, bí Tinubu ṣe kàǹkà tó, tí àwa bá fẹ́ dà láàmú, Ahmed ò ní jáde nínú ilé yìí o. Gbogbo àwọn tó fẹ́ lásòrò kí wọ́n mọ̀ ní, wọ́n mọ̀ wò ní, ṣé ẹ̀yà wèrè? Mo ní kò ní jáde, mọ́ sọ, madam ni. Àbẹ́ mẹ́sẹ̀ pé madam. Bẹ́ẹ̀ ni, ìyàwó ẹni a máa rí ni fín, ọmọ ẹni a máa rí ni fín. Bí gbogbo ayé ṣe ń pòkìkí Bọ́lá Ahmed tí Ṣèyí Tinubu bá fẹ́ da bàbá ẹ̀ láàmú ńjọ́ kan tó yọ kàn já ọ́fíìsì ní, "Daddy, mo fẹ́ bá yín sọ̀rọ̀." Àwọn tí wọ́n máa ń kí kí ló dé? Mo fẹ́ bá daddy mi sọ̀rọ̀. Ààrẹ ìtàlẹ̀ tí lè máa ṣèṣe ààrẹ tó wà àti ẹjọ́ wà òun lọ́mọ ẹ̀. Bẹ́ẹ̀ ni ilé ayé ṣe rí. Tó bá wá rí bẹ́ẹ̀, tá bá lè gba tọmọ wa, táyà wa, tẹbí wa mọ́ra, ẹ̀já àgbà tẹ alálẹ̀ tilẹ̀ Yorùbá náà mọ́ra. Kójú ọmọ tí ọmọ Yorùbá. Àwọn kan ń bẹ, gbogbo ògo ilẹ̀ Yorùbá làwọn fẹ́ lù ń pọ́npọ́, kò sì sí nínú àṣà ilẹ̀ Yorùbá. A máa ń gbé ògo tiwa sókè ni. A máa ń gbógo wa sókè ni. Ẹ wo ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ tí wọ́n ń lérí máàrin òpìtàn, gbogbo Ìbàdàn ni wọ́n fọwọ́ sí wípé ààrẹ wá sọ̀rọ̀ ní Mọ̀pọ̀, wọ́n ní kó wá deliver lecture. Ìyún ní on the 17 tó lọ yìí. Ní March 2, léyìí tó wáyé pé wọ́n fi wá ṣe àṣekágbá, gómìnà ń bọ̀, àwọn ọba ń bọ̀, gbogbo àwọn ìkànnì nílùú Ìbàdàn ń bọ̀. Èmi náà wọ́n tó pè pé kí n wá sọ̀rọ̀. Kò sí nǹkan mìíràn tí Ìbàdàn fi gbégbèsè wọn. Wọ́n já mọ̀ pé gbẹ́ngbẹ́ng ẹyọ kan, mo máa ń sọ pé yàrá kan ní Ìbàdàn ní ìrókò sì ni wá, àìsètì ọ̀gẹ̀dẹ̀. Ìrókò ní téèyàn bá rọ́ọ̀lù tó pò ní aró ni. Bá a ṣe fẹ́ kọ́ mọ́ rí nílẹ̀ Yorùbá nù. Bá a ṣe fẹ́ kọ́ mọ́ rí nílẹ̀ Yorùbá nù. Ìyẹn tí wọ́n fi dá Ìbàdàn nù. Sáwa náà ti wá rí ojú ìjà ńlá sa ní ìsìn. Báwọn kan bá tiẹ̀ fẹ́ bára wọn lórúkọ jẹ́, ó lè bà mí lórúkọ jẹ́ ni ò lè bà mí níwà jẹ́. Àwọn tó súnmọ́ mi wọ́n mọ̀ wá mi, àwọn tó sì gbé mi dìde wọ́n mọ̀ wá mi. Ìnù bí wà mí sì ṣe rí nílùú Ìbàdàn iná ló jọ́ ṣe pé ní Mọ̀pó lóṣù kejì, èmi náà mo sọ̀rọ̀ ní Mọ̀pó ní tó tún ń bọ̀ náà, March 2, ìdí gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, èmi náà wọ́n tún pè pé kí wọ́n tún wá sọ̀rọ̀ lábẹ́ àṣẹ kábíyèsí wọ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni. A ní wọn ò mú mi wá látòkó wá joyè.
Ojúlówó ọmọ Ìbàdàn tó nílé ìyá, tó nílé bàbá, tó lẹ́bí, tó níran, tó lára, tó léèyàn. Olúbàdàn tí ń bẹ ń bẹ, òun àti ìyá mi tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n nílé Bólólóje. Kò tán. Ṣùgbọ́n àwa Yorùbá, ẹ jẹ́ á pera wa, ká sì pé síbi tá à ń pè sí, ká pera wa, ká pé síbi tá à ń pè sí. Now Sunday Igboho ti wá dé, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìdí ọpẹ́ wa iná ni wípé ó lọ láyọ̀, ó bọ̀ láyọ̀, torí pé ojú ogun le, ojú ogun le nígbà tí Ìgbòho ṣà tí yóò fi kúrò Nàìjíríà, ẹ̀mí sọnù, àwọn kan fara gbá. Ṣùgbọ́n wọ́n ní béèyàn ò bá ṣubú kò ní mẹ́rù dì. Nǹkan méjì tàbí ká pè ní mẹ́ta ní Ìgbòho bá dé. Àkọ́kọ́, ẹ̀kọ́. Ẹ̀kejì, ìfaradà. Ìkẹta, okun ti kún okun, okun ti kún okun. Ìfaradà ń bẹ torí pé agbátá ló kàn ó lẹ́ni tó ń bá ń lé, ó lẹ́ni tó ń bá ń lé. Ẹ wo gbogbo ìgbà tí mo jáde ní ọdún tí Ìgbòho lòun fẹ́ lọ sí Ìgàngàn, gómìnà wa jáde ńgbà náà pé a kò gbọ́dọ̀ lọ, torí report ń dọ́dọ̀ gómìnà. Nǹkan méjì ni ọ̀rọ̀ tí Dr. Fatai Mbẹ́mbẹ́ tí gómìnà ń rí ẹ̀rí wípé ọlọ́wọ́ àwọn èèyàn wa nu ọ̀rọ̀ òṣèlú ni. Ọ̀rọ̀ tí àwọn Fúlàní Mbẹ́mbẹ́, gómìnà ni wọ́n mọ̀ lọ sẹ́mọ̀ pé àwọn tó bá jẹ́ olùbádámọ̀ràn ọ̀tọ̀ ni tí wọ́n ń fìdí gómìnà. Èmi jáde ńgbà náà, mo sì sọ̀rọ̀, èmi mọ́kọ́ jáde tí mo sì ṣe àtìlẹ́yìn. Ìgbà yẹn kò tí ì ju bẹ́ẹ̀ bí oṣù kan lọ tí mo joyè àárẹ̀ òpìtàn, ètí ẹ̀ tí ì tó oṣù kan gan tí mo jáde ńgbà náà ní 2001 tí mo dẹ̀ sọ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo wá sọ, wọ́n declare pé DSS ó gbà wá náà ńgbà náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè mí nígbà tọ́rọ̀ yẹn lọ ọlẹ̀ tán, ah, torí ẹ̀ wá Sunday Igboho lọ, torí pé gbà tí èsì pé nítorí Sunday Igboho mo ṣe ṣe alálẹ̀ tí Sunday Igboho ṣe fún lèmi náà ṣe fún mi, nítorí ẹ̀ wá lọ. Ẹ wò gba ọ̀rọ̀ ikú Timothy Adégòkè náà, gbàrà tí Alhaji Oríyọmí Hamzat ti gbé, èmi lèmi kọ́kọ́ gbé tí mo sì gbé sórí Facebook and YouTube mi. Nígbà wọ́n fẹ́, the same time tí wọ́n fẹ́ hack account Alhaji náà, wọ́n fẹ́ hack tèmi, wọ́n delete kìíní yẹn lọ́dọ̀ wọn, orí péjì mi wọ́n rí gbé ń bẹ̀ padà. Ẹni pé Alhaji yẹn sábà ṣe YouTube ńgbà yẹn, èmi mo máa ń sọ fún Alhaji gbà YouTube yẹn ṣe pé yẹn fi make owó. Àwọn kan ń bẹ lamẹ́ríkà, ń bẹ London, wọn ò sí lórí Facebook, orí YouTube ni wọ́n wà tí wọ́n sì pọ̀ lọ bìbà. Ìsìpẹ́ tó fi make owó nìkan, torí ibi títí Facebook ọ̀bá dé, YouTube ó débẹ̀. Pẹ̀lú bá a ṣe wá ṣe tí Alhaji bá fi lè gbé show kan, màá gbé, màá dẹ̀ ṣe program lé lórí. Bí mo ṣe wá ṣètò nítorí ẹ̀ lọ sí Àgídìgbò lọ bá Alhaji Oríyọmí Hamzat. Nígbà tí mi ò ṣe nítorí Alhaji Oríyọmí Hamzat, mo ṣe nítorí alálẹ̀ ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ náà làwọn nǹkan míì bá ń bá ń bá láwọn ìlú míì. Mi ò ṣe nítorí sí àrí mi, mi ò ṣe nítorí káwọn èèyàn bá lè gbọ́ mi, mi ò ṣe nítorí káwọn èèyàn bá lè mi mọ mọ̀rọ̀ sọ. Ọ̀rọ̀ wo náà mo máa sọ sọ̀rọ̀ dá lẹ́nu mi. Àmọ́ tó bá ní mi ò mọ̀ tán, irú tí Àdàmú sọ, mo mọ̀ tán ó. Kódà ọ̀tá mi gan mọ̀ pé mo mọ̀ tán, mo sì mọ tọ́lọ́run fi mọ̀ mí. Ní èé ṣe àrọ̀ ni Ọlọ́run ló fi mọ̀ mí. Ni àwa Yorùbá, ẹja síra wa lóṣùṣù ọwọ̀. Àìrìn pé ejò ní jẹ́ yóò jẹjò, torí nínú ìsìn ìbànújẹ́ ó ti dé sọ́kàn àwọn ọ̀tá Sunday Igboho pé ọmọ ẹ̀ tó ti dé. Dídé tó dé, ẹjọ́ jẹ́ àǹfààní fún wa ni ká sì mọ ibi tá à ń lọ. Dídé tó dé, ẹ jẹ́ kí gbogbo inú igbó ilẹ̀ Yorùbá ó safe. Ṣé kò jẹ́ ìtìjú fún wa? Odidi ọba mẹ́ta mẹ́rin, wọ́n pa méjì lọ́jọ́ kan, nígbà òdìjọ́ kẹta wọ́n pa kan, òdìgbò tó dijọ́ bí ìjọ́ karùn-ún wọ́n tó pa kan. Gbèsè kéne kéne tó ẹ tó pa míì, ẹ tó pa ẹ pélé. Àwa dàbí adìẹ tí wọ́n kó ní òkùnkùn tẹ́yìn àtọ́rọ́ àwọn ọmọ wa àti wọn ọmọ tí wọ́n ń pè ní kùkù bíi kéèjì adìẹ. Eléyìí ló gbé lórí ẹ mú kọ́kẹ́ nìyẹn, ẹbẹ́ là lélẹ̀ ẹ mú. Bẹ́ẹ̀ wọ́n ṣe wá ń pa àwọn ọba wa. Kìnìún ń pọmọ tálákà, ẹni ń fọ̀lú mọ́.
Ọ̀nà wọ́gán mọ olówó ẹni wọ́n mú Jagunlabi so. Àpéjọ tí ẹ ti ń paráàlú á pé bẹ́ẹ̀ ṣe múra sáwọn ọba tí wọ́n pa lẹ́kìtì lẹ́ ṣe múra ni. Ṣé wàá lọ́ọ́ sí mọ́? Ṣé yóò wà mọ́? Wọ́n pa ọba odidi Olúfọ́n ní ìpínlẹ̀ Oǹdó. Kankan òṣìṣẹ́ ṣe pọ̀ ọba mẹ́ta dànù. Fúlàní náà ni. Lọ́wọ́ ti tẹ̀ wọ́n nìṣẹ́ di pé Fúlàní náà tó ní wọ́n gbà wọ́n tí wọ́n mú Fúlàní ni. Bó o nínú igbó owó ṣe ṣe táwa ń sọnù tó ń bí Kàkànfò nínú. Aṣíwájú ló gbọ́dọ̀ fi àpẹẹrẹ rere lélẹ̀. Ẹ lọ sí Èkìtì, wọ́n lọ nígbà ọba débẹ̀, ó fohùn lẹ̀, àwọn èèyàn jáde, ẹ dà wọn ọmọ sínú igbó. Ìgbà tọ́rọ̀ bá ń gbóná náà lèèyàn lè rí nǹkan ṣe. Torí wípé ó ti di wàhálà, wọ́n ti pa odidi ọba méjì. Ọmọ ṣe o, pé láti lílù àkúkùnbí àkúkùnbí sẹ̀sẹ̀ dára, àkúkùnbí kúkùnbí ọmọ lásán. Bó o nínú igbó owó ṣe safe? Torí ìjọba ládàá àwọn aṣọ́gbólẹ̀, á sì dọ́lọ́pàá ìpínlẹ̀ lẹ̀. Ṣùgbọ́n àyàngbẹ ajá náà ń jẹ̀kọ kó tó gbẹ ńkọ́, kí la fẹ́ máa jẹ? Kí la fẹ́ máa jẹ? Ó ti di wípé àwa fúnra wa gbọ́dọ̀ dáàbò bóra wa. A gbọ́dọ̀ dáàbò bóra wa. Torí gbogbo inú gbogbo bọ́dà inú igbó ilẹ̀ Yorùbá ò safe o. Wọ́n lè lọ import àwọn èèyàn wá àbíká àwọn làwọn ẹ̀rí pé làwọn Miyetti Allah sọ pé àwọn fẹ́ ní 44,000 vigilante tí ó wà jẹ́ 144,000. Ìyún náà tó jagun, wọ́n tó kó wọn wálẹ̀ Yorùbá wá gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Àákàsùn lóru lákàmọ́ gbọ́ tako tako ká tó ṣẹ́jú ní tí wọ́n fẹ́ ṣe lọ́jọ́ sí wọ́n ti dẹ́kọ̀. Gbogbo iléeṣẹ́ ọlọ́pàá àwọn wọ́n sì ń pàṣẹ, iléeṣẹ́ ológun àwọn wọ́n ń pàṣẹ. Orí wọ́n sì tí ì pín náà. A sì wà lórí àkúkú bíi náà. Àìkúkú ìjòyè ọ̀sán jẹnu mi ọ̀kálù lọ. Ta ní ṣẹ̀ṣẹ̀ sọ fáàrẹ òpè tán tó wí ní kí n tó sọ̀rọ̀. Nígbà ó ṣe pé sẹ́mi ni mo gbọ́dọ̀ sojúṣe mi. Gbọ́dọ̀ sojúṣe mi. Pẹ́pẹ́ pọpọ ṣinṣin ìlànà ìsìnkú ìyá Ìgbòho Òòṣà ó bàbá Dámì Ọ̀rànmíyàn ó ti bẹ̀rẹ̀ báyìí. 23, 24. Tó bá ṣeé ṣe o, àwa náà wà nílùú Ìgbòho tó bá ṣeé ṣe ni o. Tọrọ wọ́ dí báyìí, ẹ̀ náà mọ ètò tá a fẹ́ ṣe. Kíní net o, kíní àwọn system wa tó dẹnu kọlẹ̀ ni. Ká má gbàgbé, a fẹ́ ṣe ètò ńlá léyìí tó kan gbogbo wa nílẹ̀ Yorùbá tá a pè ní pàtàkì ìtàn àwa Yorùbá. A fẹ́ ṣe ètò ńlá tá a pè ní pàtàkì ìtàn àwa Yorùbá nínú oṣù kẹta ọdún tí ń bọ̀ náà là ń gbà lérò. À ń gbà lérò. A dúpẹ́ lọ́wọ́ àwọn tá a ti bá wa dá sí i. Ètò ńlá ni o tó kan gbogbo ọmọ Yorùbá jákèjádò tìbútòrò ilẹ̀ Yorùbá ni. Pàtàkì ìtàn wa ní kí ni ìtàn Yorùbá dá lé lórí nínú ìtàn ayé, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pè mí. Láyọ̀ní náà, brọ́dà mi kan tó pè mí láti Russia. Wọn náà tó súre fún wa pé inú àwọn dùn. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́lẹ̀ bá pè, ààrẹ Lájí Àbáàsì ẹ̀yin lẹ là wá lójú. Bẹ́lẹ̀ bá pè, bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo ohun tá à ń sọ yìí, aláwọn professor of history. Ṣùgbọ́n nígbà wọ́n ti ń dọwọ́ bò tán, kò jáwọn èèyàn mọ̀. Èèyàn mélòó ló lè kàwé mọ́? Èèyàn mélòó ló lè kàwé mọ́? Ìní ńlá fi mọ̀. Torí náà, a dúpẹ́ lọ́wọ́ wa tá a ti bá wa dá sí i. Àwa tó kù náà tá a ti dá sí i, ẹ bá wa dá sí i. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan ò ní bàjẹ́, ilẹ̀ ẹnì kọ̀ọ̀kan ò ní bàjẹ́. Lórí ti ọ̀rọ̀ tó lọ, wọ́n ti ní pé ká jẹ́ kógun omi. Àwọn kálukú ti mọ ààyè rẹ̀. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ni mí. Olóyè bàbá mi kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ni mí. Ọmọ aníbí níran ni mí. Èmi lọmọ òṣòǹṣò kìkì ẹ̀rù, ọmọ àjẹ kálámù nílé tiwa, àwa lọmọ lúgùdà. Wọ́n ti ní ká jẹ́ kógun omi. Oníbodè ilẹ̀ Yorùbá èsì ìsojú nígbà tọ́rọ̀ tiẹ̀ ṣẹlẹ̀. Ààrẹ Lájí Àbáàsì sẹ́ni máa bọ̀ lamẹ́ríkà, sẹ́ni máa bọ̀ ní Canada, àbẹ́ máa lọ Ghana làwọn eléyìí. Ẹ̀sọ́ kò yọ ọmọ àgbọ̀n tí ò rí kúsá lórí kíni.
Gbogbo nǹkan ní ìmọ̀. Mo mọ̀ pọ́lọ́ ní ọ̀pá mi. Ìjọ tó lọ ń bá ní màá lò láyé, ìṣẹ́jú kan kò lè lé nígbà tó bá lásìkò tó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Àwa tá àti ìbá wa dá sí pàtàkì ìtàn Yorùbá, ẹja dá sí. Òǹkẹ́rọ̀ mi ní bóyá fún béèrè, bóyá fún àtìlẹyìn lórí tá à ń ṣe. Kì í ṣe dandan kó jẹ́ owó, lè jẹ́ irinṣẹ́ lẹ́yìn nílẹ̀ fẹ́ fi ṣọwọ́ sí wa. Ẹ lè pè wá sórí ẹ̀mú ọ̀ka ẹ̀mú gègé yín, +234, +2348023687432. Iná lẹ́ẹ̀ fi pè mí sí orí WhatsApp mi. Lẹ́ẹ̀ fi pè sórí WhatsApp mi nìyẹn. Lẹ́ẹ̀kan sí, +2348023687432. Iná lẹ́ẹ̀ fi pè sí orí WhatsApp mi. Lẹ́ẹ̀ fi pè sórí WhatsApp mi. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá tí ì mọ̀ o, Sunday Ìgbòho Ọ̀rànmíyàn àsìkò tiwa, Ìgbòho ṣà, owó baba Dami ọmọ aládìkún, ó ti wà ní ìlú Ìgbòho báyìí, ó ti gbórí wọlé. Kò ṣe ń tọ́pamọ́, gbogbo ayé náà lórí. Kò ṣe pé bóyá kò yọ wọlé, kò yọ wọlé, gbogbo ayé náà lórí pé ó wọlé, ó sì ti wà ní ìlú láti wá sin òkú ìyá rẹ̀. Ọmọ rere náà ni ó gbẹ̀yìn àwa náà, ọmọ rere náà ni ó gbẹ̀yìn àwa náà. Ẹ já wo kíní jíngù wa ìdá, kásáré lò, kásáré lò fún ètò tá a fẹ́ ṣe.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ. Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ̀ ìgbín torókùn ò lè gògògò kó má lè bí ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ó mọ̀gbà táwọn baba wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wa lásìkò táwọn dágbodò àṣàgúnyànjẹ. Kọ́rọ̀ wa má di pé àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.
Mo fi ń dá wa lójú ètò tá a fẹ́ ṣe yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ìgbòho ṣàyọ̀ wà ń bẹ̀ jọ́nà pẹ̀lú ògo Ọlọ́run. Á pè Ìgbòho, á pè Ìgbòho, á bá Ìgbòho sọ pé bàbá o, ẹ̀yin náà wà ń bẹ̀ torí ọ̀rọ̀ tó kan lẹ̀ Yorùbá, tó kàn tàn wá, tó kan àṣà wa ni. Ẹ rí ìgbà tí wọ́n ní pé kí wọ́n má wo ètò wa mọ́ làwọn èèyàn bá mọ̀ tó ń wò ṣe rí pé a níyì káyé. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Nígbà ẹnìkan ní wọ́n má wo ètò wa mọ́, ló tún wá ń ga sí i, ló tún ń ga sí i. Ìní ẹ mọ̀ pé ẹni tọ́lọ́run gbé dìde tẹ́ pé kó ṣubú, bí ó ṣe wá ṣubú yóò ṣojú Ọlọ́run, bí ń ṣe wá ṣubú yóò ṣojú Ọlọ́run. Ẹni tọ́lọ́run gbé dìde tẹ́ pé kó ṣubú, bí ń ṣe wá ṣubú yóò ṣojú Ọlọ́run. Ẹ bá fi hàn àwọn náà ní ìsìn, wọ́n mọ̀ pé ó tún ti yàtọ̀. Èyí tẹ́ ń pè ní Yorùbá nù. Mo dúpẹ́ ìfẹ́ tẹ́ ẹ fi hàn sí mi. Mo dúpẹ́ ló fọ́ ọmọdé o, mo dúpẹ́ fágbà. Ètò tá a fẹ́ ṣe o, pàtàkì tàwa Yorùbá, bá wa dá sí ojúṣe gbogbo ọmọ Yorùbá ni. Nínú oṣù kẹta ọdún tá a fẹ́ máa wọ́n gbá, ó yẹ ká ti mú déètì, ó yẹ ká ti mọ́jọ́. Ẹ fọkàn balẹ̀, ètò tí yóò lárinrin ní tí gbogbo àwọn lọ́balọ́ba ó sì wá, àwọn èèkàn ó wà káàkiri àgbáyé. Ẹ fọkàn balẹ̀, àmọ́ tá à ń ṣe, àmọ́ tá à ń ṣe. Ẹ mọ̀ pé àyà gbọ́n, Ògúngbè gbọ́n. Bá àyà bá ti ro, Ògúngbè ó bẹ̀rẹ̀. Bógúngbè bá bẹ̀rẹ̀ àbí àyà bá bẹ̀rẹ̀, Ògúngbè ó ti ro. Ìlọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ó ti yé yín, ó yé mi. Inú mi inú rẹ, ojú mi ojú rẹ, etí mi etí rẹ, ẹnu mi ẹnu rẹ, ọwọ́ mi ọwọ́ rẹ, ẹsẹ̀ mi ẹsẹ̀ rẹ, ó yé gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Àwọn aláṣekù wọ́n bá síwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n bá ṣe o. Gbogbo lọ́balọ́ba mo dúpẹ́, gbogbo ìjòyè, gbogbo ẹ̀yin àáfàá mo dúpẹ́, gbogbo ẹ̀yin wòlíì pastors mo dúpẹ́, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe mo dúpẹ́ o. Àbọ̀ mi màrẹ́ o, àbọ̀ mi mọ̀rẹ́ o, mo jíṣẹ́ tẹ́ ẹ rán mi, àbọ̀ mi mọ̀rẹ́ o, mo bẹ̀rù àgbà.